Ẹ jẹ́ á túbọ̀ sí apá ọ̀dọ̀ ilẹ̀ Syria náà. Kí ni ilẹ̀ Syria wí? Kí ni reaction wọn ìgbà tí ilẹ̀ Israeli ṣe àtà tí wọ́n ṣe àkọlù sí wọn? Ṣe rí ohun tí ilẹ̀ Syria tó sọ nípa àkọlù náà ní Damascus? Lóòótọ́, wọ́n bẹnu àtẹ́lù wọ́n ní, àmọ́ bọ́ ṣe bẹnu àtẹ́lù tí wọ́n sọ̀rọ̀ kò dùn mọ́ wọn, àmọ́ wá bomi tútù lé, wọn ò fẹ́ kó gbóná, kó máa hó gẹ́gẹ́ bí ó ṣe ń ru lọ́tùn ru lósì. Ẹ mọ̀ pé àwọn ò wá ní àyè ipò tí wọ́n ti lè sọ̀rọ̀ púpọ̀ torí wọn ò ní nǹkan agbára tán lè fi ṣagbára. Ẹ wá já wo gbogbo nǹkan tí wọ́n ṣe, nítorí wípé elétò ọ̀gbẹ́ni tá à ń pè ní alátò ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè wọn, foreign minister wọn, ìyẹn ní ilẹ̀ Syria, tá à ń pè ní Assad al-Shaibani, ó sọ wípé ṣe rí ilẹ̀ Syria, Damascus o, ó ní àwọn ti sọ nǹkan mẹ́ta kan fún ilẹ̀ Israeli. Ẹ máa gbọ́ nǹkan mẹ́ta náà. Àkọ́kọ́, ó ní àwọn ò ní àyè, àwọn ò dẹ̀ gbà lérò láti gbé military base wá sí Abu al-Duhur ní apá gúúsù ilẹ̀ Syria. Ó sọ yẹn. Ó ní pé kò ní sí ihun tó ń pè ní ipe ilẹ̀ Turkey ní iléeṣẹ́ ogun tó jóun ló ní, ìyẹn ní ilẹ̀ Syria. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ẹ̀kẹta, ó ní air force base náà, ibi tí wọ́n lọ ṣàkọlù sí, ìyẹn tó jẹ́ ojú pápá ọkọ̀ òfurufú àwọn ọmọ ogun, ó ní pé àwọn kàn fẹ́ tún ṣe ni látìgbà tó ti dẹnu kọlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ohun tó sọ nìyí. Nídìí èyí, ẹlẹ́ẹ̀kejì ni pé nídìí èyí, nínú kókó tí mo fẹ́ mú wá ni pé wọ́n wá sọ pé ohun tí ẹ ṣe kò lẹ́tọ̀ọ́, ẹ ò dẹ̀ rí nǹkan kan tẹ́ fi jiyàn àwáwí tó lè fi mú yín jàre pé ẹ ṣe láti kọlu ìlú wa, gẹ́gẹ́ bí Syria ṣe sọ. Àmọ́ ojú tí Syria wa tún fi ń wò ni pé wọ́n ní kò sí ìdúnkokò kankan látọ̀dọ̀ wa, kò sí ewu kankan láti ọ̀dọ̀ wa, bóyá base wa àbí nǹkan kan, kò sí ìdí tẹ́ lè fi tó mélòó ni wá sí yín. Àwọn tó ṣẹ̀ jagun tó ṣẹ̀ túlù wọn tò, a ò léwu sí yín, ó kàn wù yín kẹ̀kàn ṣàkọlù ni. Ìyẹn àwọn ilẹ̀ Syria ló ń sọ eléyìí. Àmọ́ ẹ tún máa gbọ́ ohun tí wọ́n lò tí wọ́n tún wá fi paná gbogbo ohun tí wọ́n sọ nígbà lẹ́yìn tó sọ gbogbo eléyìí tán wá ní ilẹ̀ Syria o, àwọn sì ń ní lọ́kàn láti bá yín sọ àsọjọpọ̀ pẹ̀lú ilẹ̀ Israeli. Damascus does not want this to turn into a larger war. Àwọn ò fẹ́ jagun, àwọn ò fẹ́ kógun ṣẹlẹ̀ ńlù wa, kó ṣẹlẹ̀ ńlù wa. Wọ́n ní káwọn jókòó, kílẹ̀ Israeli jókòó, káwọn jọ tún ọ̀rọ̀ sọ pé a ò pose threat sí yín, a léwu sí yín o, a ò dúnkokò mọ́ yín, a ò dẹ̀ wá láti jà àbí láti gbé ìgbésẹ̀ kankan èyí tó máa ṣe àtakò sí yín àbí tó máa ṣe àkọlù sí yín. Bó yẹ kẹ́ mọ̀ pé Israeli kò ní bá lára mu, kò fẹ́ kí ìlú tó wà tòsí wọn lágbára, toró mọ̀ pé gbàkigbà ló lè fẹ́ gba ilẹ̀. Tílùú yẹn bá lágbára, kò ní lè gba ilẹ̀, gẹ́gẹ́ bí ohun tí ilẹ̀ Iran ń bá wọn fà báyìí. So ẹ wá rí ọ̀nà méjì tí ilẹ̀ Syria tó fi gbà yanjú ọ̀rọ̀ yìí. Òun ni pé alákọ̀ọ́kọ́, ó ní wípé wọn nídìí tán fi ṣàkọlù sí wọn, ó jẹ́ ó yé wọn pé wọ́n yàn àwọn jẹ ni níbi àkọlù yìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn open láti bá yín sọ̀rọ̀, àwọn fẹ́ bá yín sọ̀rọ̀ kíjà má bàa máa ṣẹlẹ̀, kò ń ṣe pé jà ni àwọn fẹ́ bá yín jà. Nídìí èyí, ilẹ̀ Syria ó ti bẹnu àtẹ́ lu àkọlù yìí, àmọ́ kò fẹ́ ìjà èyí tó máa tún gbóró, tó máa tún gbé ọwọ́ sókè jù bẹ́ẹ̀ lọ. Ṣé ń ròyìn pé ilẹ̀ Israeli àti ilẹ̀ Syria wọ́n lè padà kán sọ̀rọ̀ pọ̀, kọ́rọ̀ náà dẹ̀ parí ìjà lẹ́yìn àkọlù tó ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín nínú comment tó wà nísàlẹ̀. Ẹ ṣé gan. Ẹ bá mi like, ẹ share, kẹ follow, ẹ bá mi subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé o.